Saheed Ọmọbọ̀tà, ẹ kú sọ̀rọ̀, ẹ kú kó lè dà. Ṣe rí i pé Ibo máa gba Èkó yẹn, ó ti jìnnà jù. Àwọn gan ò ní jẹ́ dánwò. Ṣé wọ́n á jẹ́ bí fi orí ọkà ọmú ni? Wèrè ọba tó wà lẹ́kọ̀ọ́ yẹn ìfilẹ̀ aláìtàláì tọ́lọ́run bá máa lùyàn pa kó tó ìṣẹ́jú kan. Ọlọ́run tó gba agbára lọ́wọ́ Samson, tí obìnrin tó ṣe bó ṣe ṣe, Ọlọ́run, ẹ̀rín tẹ pa mí. Kí ló dé tá à ń tán láwa jẹ? Ẹ̀yin bá rò pé bóyá àwọn kan bá rò pé kò sí Ọlọ́run lẹ́yìn wa, eléyìí lẹ́ mọ̀ bí kú ló lóko bí pàkúté, eléyìí lẹ́ fi máa mọ̀. Wọ́n ní àpèmọ́ là ń pè tèmi dire. Mo rọ̀ yín, mo rọ̀ igbá, mo rọ̀ àwo, mo rọ̀ kòkó bàbá sásù. Gbogbo ń tá a bá máa dà ńlẹ̀ Yorùbá, jẹ́ ká bẹ̀rẹ̀ sí fẹnu wa sọ láti èyí lọ pé bóyá constitution ẹ̀ẹ́dẹ̀ 99 kan ó máa bá wa ní orílẹ̀. Ẹ̀tú dànù, ẹ̀tú, ẹ̀tú dànù. Igi tí ò ní gbòǹgbò nìyẹn, tàtẹ́gùn bá dé awo ṣubú. Kí Tinubu kó lọ máa ṣèjọba ẹ̀ ní location 419, àwọn ò bínú sí i. Ṣùgbọ́n nǹkan tí wọ́n fẹ́, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ tán, ẹ sọ pé àwọn iná tún sọ bẹ́ẹ̀. Ẹ rò pé àwọn Haúsá fi ìjọba ìkalẹ̀ fún Tinubu, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Shettima ló níbò. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa tanra wa jẹ. Mo sọ lánàá, mo ní tó bá jẹ́ kátikàti la máa jókòó tì nínú ilé, mo ò ní sọ̀rọ̀. Èmi náà ti lọ, mo ti lọ wúwà gbogbo àwọn platform mi tí mo ti tó jẹ́ pé mo ráàyè nínú bí jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n bá mi dì mú, àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tó bá mi di platform yẹn mú, mo dúpẹ́ lọ́wọ́ wọn lánàá torí mo padà sínú ilé ń bẹ̀, mo lọ bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ dúpẹ́ àwọn tá a kó sínú ilé ń bẹ̀ náà, ọ̀jọ̀gbọ́n ni wọ́n tí wọ́n ò ní gbàgbàkúgbà. Tẹ́ ẹ bá ti rí nǹkan sọ, káyé ṣe drama, káyé ṣe drama, káyé ṣe fíìmù, kó jẹ́ pé ọ̀rọ̀ yìí kìíní ká fa tiwa lọ́wọ́, èka gbé tẹni ẹlẹ́ni lérí, ká fa tiwa lọ́wọ́, kó máa wọlé kurukuru. Èmi ò bá yín sí ń bẹ̀. Ìyá mi Àṣàbí Ṣàdọ́là, gbogbo ẹ̀yin èèyàn mi tó wà nínú ilé, bàbá Akins, ẹ kú sọ̀rọ̀ ọ̀rọ̀ yín, gbogbo ìṣípayá yín bẹ́ẹ̀ ni ó rí o. Yàtọ̀ sáwọn wèrè wòlíì kan, yàtọ̀ sáwọn wèrè pásítọ̀ kan, yàtọ̀ sáwọn wèrè àfáà kan, yàtọ̀ sáwọn wèrè ìmáàmù kan, àwọn ìmáàmù tó dáńtọ́, ó máa ṣe o. Kí ló dé tá a ṣe yàn bí ọkà báyìí? Àwa là á sọ pàdégún, àwa là á tún sọ pé kò gùn. Ọmọ bọ̀tà, ṣé rí ọwọ́ tá a wà yìí? Ẹ rí pé ẹnìkan sọ̀rọ̀ kan lọ́jọ́ sí tó ní kinní kan kinní kan. Ẹ mo ní ẹ̀yin náà ní ká bẹ̀ kẹ́ ẹ bá wa gbàdúrà fún ọmọ bọ̀tà, torí ọmọ bọ̀tà ó gbọ́dọ̀ ṣìrìn, èsì gbọ́dọ̀ sísọ. Ọmọ bọ̀tà, lórí ọwọ́ tá a wà yìí, mi ò fẹ́ kó sọ̀rọ̀ nípa bóyá ẹnìkan sọba Èkó, bóyá ẹnìkan sọba Ọ̀ṣun, bóyá ẹnìkan sọba kìíní. Mi ò fẹ́. Mo dẹ̀ nífẹ̀ẹ́ yín dáadáa. Ìntòkù nísìn ni pé ọ̀nà àbáyọ, báwo la ṣe fẹ́ connect ara wa tí gbogbo wa máa pélé kó yẹn. Bá gbogbo allegation tí wọ́n fi ń kàn sẹ́rí pé kò sọ̀rọ̀, ṣùgbọ́n tóun náà bá nírònú, tó bá jẹ́ ẹni tó ronú, kó náà kó gbórí wọlé bẹ́ẹ̀ ṣe rí mi.
Tó gbórí wọlé.
Fíìmù yẹn.
Mo ti gbórí wọlé ni.
Bàbá tiẹ̀ Tinubu ní àwọn ju ẹnìkan sínú cooler. Ó láwọn ju ẹni yẹn sínú cooler di ìgbà tí wọ́n bá tí election bá parí.
Ó dá o, bàbá Tinubu.
Kábíyèsí Elédùmarè.
Election ti parí, ẹ lọ tú Ìgbòho tẹ́ gbé sínú cooler, ẹ lọ gbé jáde. Ìwọ àti Ọbásanjọ́ àti bàbá Akíntóyè tó tẹ̀ fún lọ́wọ́, tó náà fún yín lọ́wọ́ lórí Sunday Igboho.
Ṣé ti ń gbọ́?
Wọ́n ní Sunday gbowó kan o, kò gbowó kan o, ó ṣe gbá, kò ṣe gbá o. Àwọn tó fẹ́ dalẹ̀ Yorùbá rú, àwọn tó fẹ́ da ilẹ̀ Yorùbá rú, tí wọ́n ti gba appointment lọ́wọ́ Tinubu, àwọn ló sọ kọ́tọ̀kọ́tọ̀, tí wọ́n sọ kàtìkàtì. Ṣùgbọ́n ìwọ Sunday Igboho náà, tó bá ronú ààrẹ, tó rorí ààrẹ, ó yẹ kó mọ̀ pé kìíní èmi mo gbìyànjú náà. Ẹni ó bá fòlẹ́ntìrì ọ̀rọ̀ ni bẹ́ẹ̀ ṣe rí mi. Fíìmù yẹn, bàbá Tinubu ní àwọn ju ẹnìkan sínú cooler, ó láwọn ju ẹni yẹn sínú cooler di ìgbà tí election bá parí. Ó dá o, bàbá Tinubu, election ti parí, ẹ lọ tú Ìgbòho tẹ́ gbé sínú cooler, ẹ lọ gbé jáde. Ìwọ àti Ọbásanjọ́ àti bàbá Akíntóyè tó tẹ̀ fún lọ́wọ́, tó náà fún yín lọ́wọ́ lórí Sunday Igboho. Ó ṣe gbá, kò ṣe gbá o. Àwọn tó fẹ́ dalẹ̀ Yorùbá rú, àwọn tó fẹ́ da ilẹ̀ Yorùbá rú, tí wọ́n ti gba appointment lọ́wọ́ Tinubu, àwọn ló sọ kọ́tọ̀kọ́tọ̀, tí wọ́n sọ kátikàti. Ṣùgbọ́n ìwọ Sunday Igboho náà, tó bá ronú ààrẹ, tó rorí ààrẹ, ó yẹ kó mọ̀ pé kìíní èmi mo gbìyànjú náà. Ẹni ó bá forí tì dópin lágbàlá bẹ́ẹ̀ ó dákẹ́ túwélé táwọn ọmọ lẹ́yìn Tinubu tún dún kọ́tọ̀kọ́tọ̀ ń sìn. Sọ̀rọ̀ nìyẹn, ọ̀rọ̀ lẹ́nu ẹ̀yẹ síbẹ̀ ẹjọ́ ń jẹ náà ni. Bó bá dẹ̀ ṣe pé Sunday bá bẹ̀yìn kí lẹ́yìn náà wá lọ. Ẹ wo agbépolájà kò tó ẹni tó gbà lọ́wọ́ ẹ̀ o. Ẹni tó gbà ó lọ lórí olè. Ẹ̀yin gan tẹ́lí Sunday ràn yín lọ gbowó, ẹ̀yin gan ló lórí olè, ẹ̀yin gan ló lórí ọlọ́ṣà. Ṣùgbọ́n Sunday ń tiẹ̀, òun ò mọ odó tó yẹ kó dọ̀run lásì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Tẹ́ni ọmọ ológo sọ lánàá, Sunday ò lẹ́bi, kò gbọ́n ni. Tó bá gbọ́n, irú Káyọ̀dé ṣe bó lọlé Sunday Ìgbòho tó tẹ́ rẹpẹtẹ. Ṣé ìmáàmù àgbáyé ṣé kò lọ sọ́dọ̀ Sunday Ìgbòho? Ṣé gẹ́gẹ́ ojú ṣé kò lọ sọ́dọ̀ Sunday Ìgbòho líbìnì? Ẹ wò, ẹ lọ́rùn o, ẹ lọ́rùn. Ṣé rí ìwé ọ̀tọ̀, àìkàwé ó pé méjì, kéèyàn mọ́ kàwé, nǹkan méjì ló máa ń ṣèyàn. Ẹlòmíràn ò kàwé, ó ní ìyáláyà ọpọlọ, ọpọlọ ẹ̀ ó ṣàbùjú tẹni tó kàwé. Ẹlòmíràn náà ò dẹ̀ kàwé. Ah, illiteracy is a disease. Ṣé o la fẹ́ pe ti Ìgbòho ni, àbí pẹ̀lú pé ọ̀pọ̀lọpọ̀ ní ọpọlọ yẹn fi wá fẹ́ ṣe iṣẹ́ ní ó fẹ́ ṣe iṣẹ́ sódì? Sórí ayé ara ẹ̀, Sunday Ìgbòho níta báyìí, ńgbà tí ìyá Onítìrí ó ti mẹ́ni tó fẹ́ràn ẹ nísìn, ó ti mẹ́ni tó fẹ́ràn ẹ. Ìyá Onítìrí pè ẹ́, ìwọ Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, ó bá ṣàánú ara ẹ. Ìyá yẹn ní ìbá ti mú ẹ jáde látọdún tó kọjá, ṣùgbọ́n àwọn ìka ènìyàn, àwọn tó ní wọ́n fi ẹ́ sí cooler, àbó gbọ́ pé Tinubu lòun fi ẹ́ sí cooler dìgbà táwọn bá parí ẹ̀ lẹ́. Ṣó ti rójú ayé báyìí? Yọkọlú yọkọlú kò àtọ́ bí. Bàbá ni ó jókòó tì mí, olóṣàánú mi, olórọ̀gbà yí mi ká. Bẹ́ẹ̀ bàbá ti gba táìtù lórí, ó ti gba owó ẹ̀, bàbá ti tà ẹ́. Ìyá mi, mo palẹ́kún dáadáa. Ah, mo mọ̀ pàyà yẹn lẹ́kún o. Kò sí nǹkan tẹ́ lè ṣe. Sunday sọ̀rọ̀ ayé ẹ̀ níta báyìí, akékékéké àwọn WK Àwọn United Nations ké, àwọn kinní kan ké nbí ojókòó kì í ṣe ìtẹ́lọ́rùn ẹ̀. Àsọwọ́lì rárá o, ibi tó dáa ló wà o, òun gbádùn ibi tó wà. Àwọn kèfèrí, àwọn rọ̀dọ̀rọ̀dọ̀ aláyérúnrún bíi apó sànà, wọ́n níbi tó dáa ló wà. Ìwọ náà mọ̀ pé ibi tó wà kì í ṣe ibi tó dáa. Nísìnyí wọ́n ló ti kọ́lé síbẹ̀, wọ́n ló ti ralẹ̀ síbẹ̀, wọ́n níyàwó ẹ̀ ti kọ́ òtẹ́ẹ̀lì rẹpẹtẹ. Bó tiẹ̀ kọ́ wọ́n á sọ bẹ́ẹ̀. Àwọn tó dẹ tó di tẹjọ ń nàka méjì tẹjọ dira yín mú, ẹ máa fi àwọn Yorùbá ṣe yẹ̀yẹ́, àwọn dictator tí wọ́n ṣe, ẹ máa ṣe àwa láwa bẹ́ẹ̀.